Nígbà tá a wà ní kéékèèké, ìyún nígbà tá a wà ní léńje léńje, ǹjẹ́ ẹ rántí pé àwọn bàbá wa sọ ìtàn kan fún wa wípé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè India wọ́n jọ gbá bọ́ọ̀lù kan rí tó jẹ́ pé India náà wà ní 101, tí wọ́n ní India jẹ àmì ayò 101, tí Nàìjíríà sì gba ẹyọ kan wọlé? Ta ló rántí ìtàn? Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Ilẹ̀ adúláwọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti dé tí mo sì ti gbọ́ irú ìtàn yìí kan náà tí àwọn bàbá tiwọn náà sọ fún àwọn èwe wọn. Nígbà mo dé Ethiopia, àwọn bàbá wọn náà ti sọ fún wọn wípé Ethiopia o àti India náà jọ gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rí, tí India sì nà wọ́n ní 100 ayò àti ẹyọ kan sí òdo. Nígbà mo dé orílẹ̀-èdè Senegal, nǹkan kan náà ni mo bá ń bẹ̀. Nígbà mo dé orílẹ̀-èdè Ghana, kódà àwọn ti Ghana náà wọ́n ní wọ́n jọ gbá bọ́ọ̀lù yìí wípé India na Ghana ní àmì ayò 100 sẹ́yọ kan. Nígbà mo dé orílẹ̀-èdè Côte d'Ivoire, bákan náà ẹ̀wẹ̀ làwọn bàbá tiwọn náà ti pa irú irọ́ yìí fún wọn wípé ẹ má jẹ́ ń pè nírọ́. Ṣé ẹ̀yin náà gbọ́ ìtàn? Tẹ́ bá gbọ́ tàn, ẹ bá ń sọ lábala àríwísí.